إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحابه وسلم تسليما. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kí Ọlọ́run kó máa mú bá nípa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ìlànà tiwọn títí ọjọ́ gbìndé àlùkìyámà. Pẹ̀lú ògo Ọlọ́run, ń ta fẹ́ gbé yẹ̀wò lónìí, òun ni àyà Ọlọ́run tí Ọlọ́run tó sọ nínú Suratu Al-Baqarah, àyà 228, Suratu Al-Baqarah, àyà 228. Nígbà tí Ọlọ́run bá ń sọ báyìí pé, A'udhu billahi minash shaitani rajim. ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة والله عزيز حكيم. Ọlọ́run bá ń sọ nínú àyà yìí pé, Ọlọ́run bá ń sọ nípa relationship ọkùnrin àti obìnrin nínú Islam, nípa ìbálòpọ̀ ọkọ àti ìyàwó nínú Islam. So Ọlọ́run bá wá ń sọ ńbẹ̀ pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ó pọn dandan fún àwọn obìnrin láti ṣe dáadáa sí àwọn ọkọ wọn, gẹ́gẹ́ bákan náà ló pọn dandan lórí àwọn ọkùnrin láti ṣe dáadáa sí àwọn ìyàwó wọn. Walahunna mislu alladhi alayhinna bil ma'ruf. Ìtumọ̀ ìyẹn ni pé ó pọn dandan lórí ọkùnrin kó ṣe dáadáa sí ìyàwó rẹ̀, gẹ́gẹ́ bó ṣe pọn dandan lórí ìyàwó kó ṣe dáadáa sí ọkọ rẹ̀. Walirrijali alayhinna daraja. Àmọ́ àwọn ọkùnrin, Ọlọ́run gbọ́lá fún wọn lórí àwọn obìnrin. Tá bá wo àyà yìí, kọ́ídà ńlá ni nínú Islam tí ó máa ṣàlàyé kí ni irú àṣepọ̀ wo ló wà láàárín ọkọ àti ìyàwó nínú Islam. Ìgbà tí Ọlọ́run máa ń sọ pé ọ̀ranyàn ni fáwọn ọkùnrin kán ṣe dáadáa sáwọn obìnrin, bó ti jẹ́ pé ọ̀ranyàn ni fáwọn obìnrin náà kán ṣe dáadáa sí àwọn ọkùnrin. Jẹ́ ká lọ wo kí ni àwọn àfáà sọ nínú nípa àyà yìí, báwo náà ṣe túmọ̀ rẹ̀. Tá bá lọ wo nínú Tafsiru al-Baghawi, nínú Ma'alimu Tanzil ti Imam al-Baghawi, àti àwọn tafsiru mìíràn, àwọn tírà tafsiru mìíràn. So wọ́n mú riwaya kan wá tó jẹ́ riwaya Abdullahi ibn Abbas. Ọ̀rọ̀ Abdullahi ibn Abbas ní kan lára àwọn sàhábà. Abdullahi ibn Abbas sọ báyìí pé, inni uhibbu an atazayyana limra'ati kama tuhibbu imra'ati an tatazayyana li, li'anna Allah ta'ala qala, walahunna mithlu alladhi alayhinna bil ma'ruf. Abdullahi ibn Abbas sọ pé, ó ní èmi a máa wù mí kí n máa ṣe ọ̀ṣọ́, kí n máa múra dáadáa fún ìyàwó mi, gẹ́gẹ́ bó ṣe máa wù ìyàwó mi náà kó múra dáadáa fún mi. Yàní bí ìyàwó mi ṣe máa múra dáadáa fún mi, bẹ́ẹ̀ lèmi náà máa ń múra dáadáa fún ìyàwó mi. Látà nítorí pé kí ni? Torí pé Ọlọ́run bá sọ nínú Al-Qur'ani pé, walahunna mithlu alladhi alayhinna bil ma'ruf. Gẹ́gẹ́ bí ẹ ṣe táwọn ìyàwó yín ṣe gbọ́dọ̀ sí dáadáa sí yín, ẹ̀yin náà gbọ́dọ̀ sí dáadáa sí wọn. Ìdí eléyìí ló fà tèmi náà fi múra bẹ́ẹ̀. Tá bá wo ọ̀rọ̀ Ibn Abbas yìí, eléyìí ń dá lérí àgbọ́yé Ibn Abbas lórí àyà yìí pé gbogbo ohun tí àwọn ìyàwó wa tá a bá ń expect pé kán ṣe fún wa nínú dáadáa, àwa náà gbọ́dọ̀ ṣe irú ẹ̀ sí wọn padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tá bá lọ wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní hajjatul wada, kútúbà tánábì ṣe ní Hajj tí Ànábì ṣe. Ànábì sọ̀rọ̀ tó pọ̀, ó sọ̀rọ̀ tó pọ̀ ní ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó lóye bí àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún àwọn àlèhùnmọ̀ yìí. Nínú rẹ̀, nínú bí obìnrin ṣe ṣe pàtàkì tó nínú Islam tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn tó, Ànábì ò gbàgbé ọ̀rọ̀ àwọn obìnrin nínú kútúbà tánábì sọ ńgbà yẹn. Nínú ọ̀rọ̀ tánábì sọ, Ànábì sọ ńbẹ̀ pé, walahunna alaykum rizquhunna wa kiswatuhunna bil ma'ruf. So gbogbo tí wọ́n fi máa ṣe fáwọn obìnrin, Ànábì sọ̀rọ̀ tó pọ̀ nípa àwọn obìnrin pọ̀ nínú rẹ̀. Ànábì nígbà tí wọ́n bá máa fún wọn ní ìjẹ ìmu, abẹ́ ẹ fẹ́ máa dáṣọ fún wọn, ẹ máa ṣe gbogbo ẹ̀ bil ma'ruf, pẹ̀lú dáadáa ni, ẹ ṣe pẹ̀lú dáadáa. Gbogbo tẹ́ bá ṣe fún wọn, ẹ ṣe fún wọn pẹ̀lú ti dáadáa ni.
Gẹ́gẹ́ bá Nábì sọ nínú hadith mi náà pé inna akmala al-mu'minina imanan ahsanuhum khuluqan wa khiyarukum khiyarukum li nisaikum. Èyí tó fi ń dáa jù nínú àwọn olùgbàgbọ́, òun ni ẹni tí ìwà rẹ̀ bá dáa jù. Ẹ wá rí àwọn tó jẹ́ èèyàn dáadáa nínú yín jù, àwọn tó jẹ́ ẹni ẹ̀sà nínú yín jù, àwọn tó jẹ́ alápọ̀nlé nínú yín jù, òun làwọn tó bá jẹ́yàn dáadáa sọ́dọ̀ àwọn ìyàwó wọn, àwọn tó bá ń ṣe dáadáa sí àwọn ìyàwó wọn, so àwọn ẹni ire nínú yín nìyẹn. Ìtumọ̀ yẹn ni pé lára táwọn fi mọ àwọn ẹni ire, táwọn fi mọ àwọn èèyàn pàtàkì nínú àlèhùnmọ̀ yìí, òun ni àwọn tó bá ń ṣe dáadáa sí àwọn ìyàwó wọn. Tábàlọ́wọ́ nínú tafsiru al-Qurtubi, Imamu Shamsuddin al-Qurtubi, nígbà tó ń ṣàlàyé nípa àyà yìí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ ṣe bá ìyàwó yìí sì gbọ́dọ̀ ṣe dáadáa sí yín, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Imamu Qurtubi ń sọ pé lahunna min husni suhbati wal ishra bil ma'ruf ala azwajihinna mithlu alladhi alayhinna min at-ta'a fima awjabahu alayhinna li azwajihinna. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ṣe ní ọ̀ràn àyàn fún wọn pé ká tẹ̀lé, tó ṣe lọ́nà fáwọn obìnrin pé ká tẹ̀lé àṣẹ ọkọ wọn, tọkọ wọn bá ti pa wọn láṣẹ pé ká wá ṣe lọ́hùn. Bẹ́ẹ̀ náà ló pọn dandan fún àwọn ọkọ náà láti ní ìbálòpọ̀ tó dáa pẹ̀lú àwọn ìyàwó wọn, láti máa ṣe ara sí àwọn ìyàwó wọn. Gbogbo tí wọ́n bá máa ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn, kó máa jẹ́ pé wọ́n ó máa ṣe lórí dáadáa ni. Nínú tafsiru tí táwọn afásitì tún àyà yìí ni pé inna lahunna ala azwajihinna tarku mudaratihinna kama kana dhalika alayhinna li azwajihinna. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé àwọn obìnrin yìí ó dèwọ̀ fún wọn ká máa fi ara ní àwọn ọkọ wọn, gbogbo tí ó bá kó nira bá àwọn ọkọ wọn, wọ́n gbọ́dọ̀ jìnnà sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló di ọ̀ranyàn fún àwọn ọkọ yẹn náà, gbogbo tí ó bá kó ìnira bá àwọn ìyàwó wọn, wọ́n gbọ́dọ̀ jìnnà sí. Òun ló fà á nínú hadith Ànábì wa Muhammad, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Ànábì wa Muhammad pé kí ni ráìtì àwọn ìyàwó wa lórí wa, lára tó nàbí ká Ànábì ní wala tadribil wajha wala tuqabbih wala tahjur illa fil bayt. Tí ìjà ìjẹ bá ṣẹlẹ̀ láàárín wa àti ìyàwó rẹ̀ tó bá fẹ́ bá wí, o gbọ́dọ̀ gbá ìyàwó rẹ̀ lójú. Èèwọ̀ nínú Islam, haram ni kó gbá lójú. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni o gbọ́dọ̀ bú léèbú, èébú, àwọn èébú bí ká máa sọ pé Ọlọ́run ó kọ́, Ọlọ́run ó làánà rẹ̀, olórí ibú. Gbogbo orú àwọn èébú báyìí, Ànábì ní èèwọ̀ ni kí ọkọ kó bú ìyàwó rẹ̀ bẹ́ẹ̀. Wala tahjur illa fil bayt. Ọkọ ò sì gbọ́dọ̀ máa yan ìyàwó rẹ̀ lódì àfi nínú ilé. Yàní gbogbo èdè àìyedè tó wà láàárín ọkọ àti ìyàwó, wọn gbọ́dọ̀ jẹ́ kó hàn sára àta. Bóyá kó wá dé ta kó máa yẹ̀yẹ́ ìyàwó rẹ̀, àbí kó wá fàbùkù kan ìyàwó rẹ̀ látòrí pé èdè wà láàárín wọn nínú ilé. Ànábì ní gbogbo nǹkan báyìí èèwọ̀ ni. Tá bá wo gbogbo eléyìí, ó ń pè wá lọ síbi pé ká máa ní ìbálòpọ̀ tó dáa pẹ̀lú àwọn ìyàwó wa. So ètò Islam lélẹ́yìí lórí bí ọkọ àti ìyàwó ó sì máa bára wọn gbé. Tá bá lọ wọnú tafsiru At-Tabari, Imam Tabari, nínú ìgbà wa nínú àwọn báwọn aṣíwájú anú Islam bá ṣe ń túmọ̀ àyà yìí, lára túmọ̀ àyà yìí ni pé wọ́n ní tattaquna Allaha fihinna kama alayhinna an yattaqina Allaha azza wa jalla fikum. Gẹ́gẹ́ bó jẹ́ pé àwọn obìnrin yìí wọ́n gbọ́dọ̀ máa páyà Ọlọ́run Ọba nípa àwọn ọkọ wọn, bẹ́ẹ̀ làwọn ọkọ náà gbọ́dọ̀ páyà Ọlọ́run Ọba lórí àwọn ìyàwó wọn. Gbogbo tí ó bá máa ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn, ká máa ṣe pẹ̀lú ìpayà Ọlọ́run Ọba ni. Kọ́lá nígbà tí àáfàá Qurtubi tó ń sọ nípa tafsir àyà yìí, ó wá ń sọ bẹ́ẹ̀ pé débi tó fi dérí ìbára ẹni lásìpọ̀, ọkọ yìí, ọkọ ó gbọ́dọ̀ máa ṣọ́ ìwọ̀ ìyàwó rẹ̀ níbẹ̀. Kò ń ṣe pé gbogbo ìgbà tọ́kọ bá ti ní bùkátà nìkan yóò kàn lọ́ máa bá ìyàwó rẹ̀, kó ń sá ti bí bùkátà tiẹ̀ lára ìyàwó rẹ̀, kò rí bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ ṣọ́ ìwọ̀ ìyàwó rẹ̀ náà nípa ìbára ẹni lásìpọ̀. Ìgbà wo ni ìyàwó rẹ̀ náà ló máa ń wò láti pé kó rí ọkọ rẹ̀? So gbogbo nǹkan báyìí ni ọkọ náà gbọ́dọ̀ ṣọ́. Gbogbo dáadáa tí ìyàwó bá gbọ́dọ̀ ṣe sọ́kọ, so ọkọ náà gbọ́dọ̀ ṣe irú dáadáa yẹn padà sí ìyàwó rẹ̀. So ohun tí àyà yìí tí tó ń dálé lórí ni. A máa rí i pé nígbà tí Ọlọ́run bá sọ pé walahunna mithlu alladhi alayhinna bil ma'ruf, Ọlọ́run ní n tó jọ́ràn àyàn lórí wọn tó gbọ́dọ̀ ṣe fọ́kọ wọn, irú rẹ̀ náà àwọn ọkọ wọn náà gbọ́dọ̀ ṣe irú ẹ̀ sí wọn padà. Ọlọ́run wá fi bil ma'ruf, tí ó bá wá ṣe yìí o, wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú dáadáa ni. Ẹ rí al ma'ruf tí Ọlọ́run bá dákọ̀ ń bẹ̀ yẹn, Òun gangan ni kọ́ńdà tó ṣe pàtàkì, píríncípù ńlá kan ni tó jọ pé òun ni ìgbépọ̀ ọkọ àtìyàwó, òun láwọn bẹ́sẹ̀ lé lórí, òun láwọn mọ́ lé lórí bil ma'ruf. Ẹ̀rí gbogbo àṣepọ̀ tó wà láàárín ọkọ àtìyàwó, dáadáa tó wà máa ṣe fúnra wọn, kò ń ṣe pé ṣe fún mi kí n ṣe fún ọ. A gbọ́dọ̀ wọn lórí al-ma'ruf ni, kì í ṣe pé àwọn tó bá ti ṣe right tiẹ̀, àtọ́ bá ti ṣe duty tiẹ̀, ṣèmi ní òfin ní right tiẹ̀. Kọ́kọ́ bá ní ìwọ ìyàwó mi, tó bá ti ṣe duty rẹ̀, máa fún ní right tiẹ̀. Kò rí báyìí, bil ma'ruf ni. A gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan yẹn bil ma'ruf. So bil ma'ruf ń bẹ̀ yẹn, tábọ́lọ́ wo inú Suratu Nisa àyà 19, bàtà náà bá ń sọ, Ọlọ́run bá sọ pé wa ashiruhunna bil ma'ruf fa in karihtumuhunna fa'asa an takrahu shay'an wa yaj'al Allahu fihi khayran kathira. Ọlọ́run ní tẹ́ bá fẹ́ máa bá àwọn ìyàwó yín ṣe papọ̀, gbogbo tẹ́ bá fẹ́ máa ṣe pẹ̀lú wọn, ẹ máa ṣe bil ma'ruf, pẹ̀lú dáadáa ni. Kọ́lá tẹ́ bá kórìíra wọn, bóyá àwọn kankan bẹ, ìwà kan bẹ lọ́wọ́ wọn ni àbí kankan bẹ lára wọn tẹ́ kórìíra ni, ẹ má torí pé ẹ kórìíra kankan lára wọn yẹn kẹ́ máa ṣàbúrú sí wọn. Gbogbo tẹ́ bá máa ṣe náà, ẹ máa ṣe pẹ̀lú dáadáa ni. Because ó ṣeé ṣe nígbà míì kẹ́ kórìíra kankan, kọ́nà ó dẹ̀ forí síbẹ̀, bóyá àwọn kùdíẹ̀ kùdíẹ̀ tó wà lára ìyàwó yìí tẹ́ kórìíra yẹn, bóyá Ọlọ́run lè ní bóyá ara ìyàwó yẹn lórí wà látà tó pé Ọlọ́run ó jogún àwọn ọmọ alábẹ̀rẹ̀ fún mi látara rẹ̀, àbáwọn nǹkan míì nǹkan mìíràn tó jẹ́ oríṣiríṣi oore tọ́lọ́run lè mú wá látara ìyàwó yẹn. Ẹ gbọ́dọ̀ bá ń sọ àsọlẹ̀ fún wa wípé kọ́lá tẹ́ bá kórìíra wọn náà, wa ashiruhunna bil ma'ruf, ẹ sì bá wọn lò pọ̀ pẹ̀lú lọ́pọ̀ tó dáa ni. Wọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí tọ́lọ́ bá ti ń sọ fún àwọn ọkọ nípa bí wọ́n sì máa bá àwọn ìyàwó wọn lò papọ̀, Ọlọ́run bá ní bil ma'ruf, pẹ̀lú dáadáa. Kódà tábàlọ́ wo inú Suratul Baqara bákan náà, àyà 237, nígbà tó náà bá ń sọ nípa ọkùnrin àti obìnrin tó bá fẹ́ fẹ́ra wọn, tó ti wá bá débi pé ọkọ ti sọ fún pé iye sọ̀dá kò báyìí ni màá fún ọ, iye owó orí báyìí ni màá fún ọ, tó náà wá kádàrá pé wọ́n padà fẹ́ra wọn mọ́ kí wọ́n tó wọlé tọ́ra wọn. Ọkọ yẹn ò tí ì wọlé tọ́yàwó yẹn, kò tí ì bá lásìkò tí wọ́n fi padà fẹ́ra wọn lè tán fẹ́ra wọn mọ́. Ọlọ́run bá wọn sọ bẹ́ẹ̀ nígbà tó sì ti sọ pé iye márùn báyìí ló ń fún yẹn, Ọlọ́run wa ń sọ bẹ́ẹ̀ pé iye márùn yẹn o, ó fún ní half, nísù márùn yẹn ni yóò fún. Bọ̀ Ọlọ́run wa ń sọ bẹ́ẹ̀ pé wala tansaw al-fadla baynakum, wala tansaw al-fadla baynakum. Tó ti pé wọn tí ìwọlé tọra wọn tí akéde yẹn tó fi já tí wọ́n fi padà fẹ́ra wọn mọ́, Ọlọ́run ní wala tansaw al-fadla baynakum. Tó gbogbo tẹ́ bá fẹ́ ṣe pọ̀ nígbà tẹ́ fẹ́ separate yẹn, alifadlu, ẹ má gbàgbé fadlu láàárín ara yín. Kí ni alifadlu ń bẹ̀ yẹn? Ìtumọ̀ alifadlu ń bẹ̀ yẹn ni pé bàbá ń báyàn ṣe papọ̀, oríṣiríṣi ọ̀nà la máa ń báyàn ṣe papọ̀. Ẹ̀wọ̀n ní kíyàn gbà ṣe papọ̀ pẹ̀lú alifadlu yẹn, òun ni a'la darajati mu'amala, òun ló dájú nínú bá a ṣe máa ń báyàn ṣe papọ̀ nínú relationship yẹn tó máa wà pẹ̀lú èèyàn, kéèyàn wá lo fadlu pẹ̀lú yẹn, òun ló dájú. Nítorí pé bá a ṣe máa bá àwọn èèyàn relate papọ̀, a lè bá wọn relate papọ̀ pẹ̀lú pé al-adlu wal-insaf, ká sì dédé pẹ̀lú wọn, ká má ṣàbòsí fún wọn, ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ká wọn sì fún wa ní nǹkan tó bá yẹ ká fún wa. Ọ̀kan nù. Òní ká gba tó bá jẹ́ ọ̀rọ̀ àyàn tiwa, ká gbà lọ́wọ́ wọn, ká náà sì fún wọn nítorí ká fún wọn. Ọ̀nà kan nù. Ẹ wá rí ọ̀nà kejì tó jẹ́ al-fadlu wal-ihsan, òun náà ni pé i'ta'u ma laysa biwajibin wat-tasamuhu fil huquq wal-ghaddu mimma fi nafs. Ní tí wọ́n sọ̀rọ̀ yàn ló wá lórí ká fún wọn. Àwọn ènìyàn yìí wọn deserve nǹkan yìí bọ̀, a máa fún wọn. So èyí tó wá jẹ́ right tiwa tó yẹ ká gbà lọ́wọ́ wọn, a tún wá ṣàmójúkò kó ń bẹ̀, a ṣàmójúkò kọ́lá tàn bá fún wa, a ṣàmójúkò ń bẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo tó bá wà lọ́kàn wa nínú èròkèrò sáwọn ẹni yìí, a gbójúkò ń bẹ̀. So ìyẹn ni fadlu. So alifadlu yẹn, lára ìtumọ̀ alifadlu ni pé kéèyàn ká fún yàn ní nǹkan láìsí pé ẹnìyẹn ó deserve rẹ̀. Aw al-ihsanu bila muqabil, ká ṣe dáadáa sí yàn láì expect ẹni nǹkan kan mí pé bóyá kẹ́ni yẹ kó wá return nǹkan kan fún wa àbí kó náà wá ṣe dáadáa fún wa, ká ṣe dáadáa sí yàn láì nídìí kankan. So òun ni alifadlu. So Ọlọ́run sọ níbẹ̀ yẹn pé kí àwọn tí wọ́n fira wọn lẹ̀ tán fira wọn kí wọ́n gbàgbé alifadlu láàárín ara wọn. Ẹ jẹ́ ká wá wò ó, báwo wá ní ọkọ àti ìyàwó tó yẹ pé wọ́n gbéra wọn sílé, wọ́n wà nílé ara wọn, So Ọlọ́run bá sọ pé gbogbo tí wọ́n máa ṣe o, ẹ máa ṣe bí ma'ruf, pẹ̀lú dáadáa ni. So àti dáadáa bẹ̀yẹ òun náà ni alifadlu, ká máa ṣe, á máa ṣe dáadáa yẹn biduni ayi muqabil, láì ṣe pé àwọn expect nǹkan kan látọ̀dọ̀ wọn. So á dẹ̀ máa ṣàbójúkò fún gbogbo àwọn kùdìẹ̀kudiẹ káàtó tó bá wà látọ̀dọ̀ àwọn ìyàwó wa. Òfin principle tí Islam gbé kalẹ̀ pé ká máa fi bá àwọn ìyàwó wa lò kọ́ ní eléyìí. Tó bá lọ wo tafsiru Sheikh Abdulrahman As-Sa'di, Sheikh ń sọ mẹ́yẹn pé wa marji'u al-huquq bayna zawjayn yarji'u ila al-ma'ruf. So gbogbo àṣepọ̀ tí wọ́n wà láàárín ọkọ àti ìyàwó, ìpìlẹ̀ rẹ̀ ní al-ma'ruf. Al-ma'ruf la máa bèsẹ̀ lé lórí, kò ń ṣe pé a máa bèsẹ̀ lórí al-'adl wal-insaf. So al-ma'ruf yẹn òun tún ju al-'adl wal-insaf lọ. Al-'adl wal-insaf ni pé ṣe ẹ̀tọ́ rẹ̀, kókó wọn náà sì gba ẹ̀tọ́ rẹ̀ padà lọ́dọ̀ ẹni. Bọ́ al-ma'ruf yẹn tí ń jẹ́ al-fadlu, òun ni pé wọ́n máa ṣe tó yẹ kó ṣe láì expect pé bóyá kẹ́ni yẹn kó wá fún wọn náà ní right tiẹ̀, ó ṣe responsibility tiẹ̀, but ó ní mind even tí o bá fún ẹni tí o bá fún wọn ní right tiẹ̀. So aslu ìpìlẹ̀ ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin nínú Islam nìyẹn, principle tí Islam gbé kalẹ̀ nìyẹn. So Imam Sa'di wọn sọ pé ẹ̀yìn al-ma'ruf tá à ń sọ yìí o, wa yakhtalifu dhalika bi ikhtilafi al-azminati wal-amkina wal-ahwal wal-ashkhas. وفي هذا دليل على أن النفقة والكسوة والمعاشرة والمسكنة وكذلك الوضع الكل يرجع إلى المعروف. Imam Sa'di, Imam Abdulrahman Sa'di sọ bẹ́ẹ̀ pé gbogbo àyà yìí ó ń tọ́ka lórí pé bóyá náfàkọ̀ bá sì máa náwó lórí àwọn ìyàwó wa, tá sì nǹkan tá máa rà fún wọn lóúnjẹ ní lásọ ni, àbí bá sì máa relate pẹ̀lú wọn, relationship wa, àbí ilé tí wọ́n ó gbé, even tó ń dórí pé sex, bá sì máa sex wọn, afáàní gbogbo ẹ̀ o yarji'u ila al-ma'ruf, ń lọ síbi al-ma'ruf ni, pẹ̀lú dáadáa láwọn fi ṣe, a máa ṣàmójúkò níbi tó bá kù díẹ̀ káàtó nínú wọn. Ànáfọ̀kọ̀ táwọn máa rà fún wọn, tọ́lọ́ bá gbọ́ aláyè, àwọn náà ṣègbàyè fún wọn dáadáa, jẹ́ káyé gbà wọn, á fún wọn, á jẹ́ kó tó kó tún ṣẹ́kù. Kó ń ṣe pé àwọn aṣọ ìdí wọn pé ah, ó dà pé ₦10 náà ló nídìí, ₦10 náà láti fún un. Tọ́lọ́ bá gbà wá láyè, bá nídìí ₦10, á fún ní ₦15, àbí ká fún ní ₦20. So kó náà kó fi yòókù pamọ́. So àfààní bil ma'ruf ní gbogbo àwọn nǹkan yẹn tó fi dé sẹ́ẹ̀sì gan, bil ma'ruf ni. A ní máa wo pé ọ̀rọ̀ yẹn ni àmọ́ gbọ́dọ̀ súnmọ́ ẹni tí a máa sọ ìwọ tí wọ́n náà, bóyá wíìkì ni, bóyá rẹ̀ ni, àbí gbogbo nǹkan yẹn ṣá, bil ma'ruf, pẹ̀lú dáadáa ni a máa fi ṣe. So àwọn sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀ o yóò máa lọ sí àádà, yóò lè máa yàtọ̀ síra wọn gẹ́gẹ́ bá sùkú bá ṣe ń yàtọ̀. Àtàbárí àwọn ẹlòmíì ní tí wọ́n kàn máa sọ ni pé bóyá lásìkò àwọn sọ̀hábà àbí lásìkò ànábì àbáyé náà ń ṣe, àìrólé báyìí náà ń gbé, náfàkọ̀ báyìí náà ń ṣe. No, kò ń ṣe báyẹn. Àsìkò ti yàtọ̀, àmọ́ àsìkò tó wà ń sì la máa fi wò ó. A lè sọ pé àyè tó ń fún àwọn obìnrin àbí iye bá ṣe ń náwó, bá ṣe ń bá àwọn ọkọ ṣe ń fún àwọn obìnrin lówó ń gbà yẹn, àbí wọ́n ṣe ń bá wọn ṣe pọ̀ ń gbà yẹn, òun náà làwọn náà máa lọ sí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn ti yàtọ̀. And then society environment tá a bá wà yẹn, òun ló máa determine. But ìpìlẹ̀ gbogbo ẹ̀ṣá yóò máa jẹ́ lórí al-ma'ruf, lórí máa jẹ́ lórí pé dáadáa ni a máa fi ṣe. Kọ́dà bí ẹ obìnrin yẹn, kọ́dà bí o deserve ẹ̀, àníwò pé tó bá ti deserve ẹ̀ máa ṣe fún ọ. A máa ṣe bil ma'ruf. Ìtumọ̀ pé walahunna mislu alladhi alayhinna bil ma'ruf, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ẹ wá rí side kejì nínú àyà yẹn, àbí ká ní pàtì kejì nínú àyà yẹn, tọ́lọ́run sọ pé walirrijali alayhinna daraja. Ọlọ́run ní àwọn ọkùnrin àwọn ní dárọ́jà, wọ́n ní ọlá, àwọn tó lágbèéga lórí àwọn obìnrin. Ẹ wá rí túmọ̀ dárọ́jà níbẹ̀ yẹn, dárọ́jà tí Ọlọ́run bá sọ pé àwọn ọkùnrin ní níbẹ̀ yẹn, kí ni túmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àwọn àfáà wa ṣe tú? Nínú ẹ̀gbá tó ń gbà wọn bẹ̀ yẹn látọ̀dọ̀ Abdullahi ibn Abbas, ó ní dáràjà tọ́lọ́run bá ń sọ níbẹ̀ yẹn pé àwọn ọkùnrin wọn ní dáràjà lórí àwọn obìnrin. Ìtumọ̀ ẹ̀ ni pé nítorí pé àwọn obìnrin, àwọn ọkùnrin, àwọn náà máa fẹ́yàwó, owó wọn náà máa fẹ́yàwó, wọ́n á san dáwìrì, wọ́n á dẹ̀, àwọn náà wọ́n dẹ̀ tún máa náwó lórí àwọn fámìlì yẹn lọ, wọ́n mọ àwọn náà máa pèsè ìjẹ ìmú gbogbo ẹ̀. So ìdí nìyẹn tọ́lọ́run bá fi ní àwọn ní dáràjà, so dáràjà yẹn nìyẹn. Nínú àwọn àfa Qatada, ó ní dáràjà ń bẹ̀ yẹn, ó ní al-jihad, tó ní àwọn ọkùnrin àwọn ó máa jagun, bọ̀ àwọn obìnrin ò lè jagun. So àwọn àmì sọ pé dáràjà yẹn ó ní làákàyè.
Ọlọ́run fún àwọn in general, Ọlọ́run fún àwọn ọkùnrin làákàyè ju àwọn obìnrin lọ. Àwọn míì sọ pé àṣàhádà ó ní ìjẹ́rìí. Ẹni pé ọkùnrin ọ̀kan obìnrin méjì ń ṣèdídì rẹ̀ tá a bá fẹ́ sì jẹ́rìí àbí níbi al-mirath, ogún pínpín. So gbogbo oríṣiríṣi ìtumọ̀ táwọn àfáà tú ìtumọ̀ dárájà nìyẹn. Àwọn míì tú sí pé àtọ̀lá, torí pé ọwọ́ ọkùnrin òun ló ní kápá lórí pé kó kọ obìnrin lẹ̀, òun náà ló dẹ̀ ní kápá lórí pé kó dá obìnrin yẹn padà nígbà tó bá nígbà tí ìdáyé bá wà lára tí ìdáyé yẹn á parí padà, kó dá padà, kó gbà padà. So ọwọ́ ọkùnrin ní gbogbo eléyìí wà. So àwọn ọ̀nà táwọn àfáà ń tú dárájà yẹn sí nìyẹn. Bọ́ tábà wo gbogbo ìtumọ̀ táwọn àfáà ń tú dárájà sí yìí, a rí pé dárájà ọlá tọ́lọ́run ní àwọn ọkùnrin ní lórí àwọn obìnrin yẹn kò ń ṣe pé bóyá advantage kankan àbí merit kankan àbí bóyá favour kankan fáwọn àwọn ọkùnrin. A rí pé responsibility tó ní dárájà yẹn. Yàní ìtumọ̀ yẹn ni pé dárájà yẹn òun ni pé ọkùnrin ó gbọ́dọ̀ lágbèmọ́ra ju obìnrin lọ. Walirijali alayhinna daraja, níbi dáadáa tán ní ká ṣe fúnra wọn yẹn, dáadáa tọkùnrin ó ṣe sóbìnrin ó gbọ́dọ̀ tún ju ti tí obìnrin ó ṣe sí ọkùnrin lọ. Lára àwọn túmọ̀ dárájà tí Ọlọ́run bá ní wọ́n ní nìyẹn. So dárájà yẹn kì í ṣe pé bóyá ọkùnrin bọ́lọ́run fún ọkùnrin lọ́lá lórí obìnrin pé bóyá láti máa wá ṣe obìnrin bó ṣe fẹ́. Torí nínú Islam obìnrin ò kì í ṣẹrú. Àwọn Islam ò sì maltreat obìnrin. Islam fún àwọn obìnrin ní ẹ̀tọ́ wọn. Islam dé wá liberate àwọn obìnrin ni. So tàbá gbogbo àyà yìí náà ní túmọ̀ sí pé Islam ó pàtàkì obìnrin, ó dẹ̀ pọ́n obìnrin lé. Tàbá wo lirijali alayhinna daraja yẹn, ìgbà tí a fà wá Abubakar ibn al-Arabi ó ń sọ, ó ní pé ká sọ pé ọkùnrin ó lọ́lá ju obìnrin lọ, àfáàní kò pamọ́ fẹ́ni kankan. Ìyẹn ọ̀rọ̀ tó hàn sí gbogbo èèyàn ni. Ó ní àkọ́kọ́ ń bẹ̀ tábà wò, tábà bẹ̀ láti pé àtàrà ọkùnrin Ọlọ́run ti dá obìnrin, á rí pé so ọlá kan nìyẹn. And then tábà wò pé obìnrin ò lè ṣe nǹkan kan àfi pẹ̀lú yọ̀ǹda ọkùnrin. Even tábà wò láti ìpìlẹ̀ tóbi bá wà lábẹ́ òbí rẹ̀, gbogbo tí ó bá ṣe yóò máa gbàṣẹ lọ́dọ̀ òbí rẹ̀ ni. Tó bá tún délé ọkọ náà yóò máa gbàṣẹ lọ́dọ̀ ọkọ rẹ̀ ni. Kódà obìnrin kò lè gbàwẹ̀, àwẹ̀ tó bá jẹ́ àwẹ̀ tàtọ́wọ̀n àfi pẹ̀lú yọ̀ǹda ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni kò lè ṣe Hajj àfi kó ní zo mahram lẹ́gbẹ̀ẹ́. Tá bá wo gbogbo eléyìí náà ń túmọ̀ sí pé ọlá lára ọlá tọ́lọ́run gbé fún ọkùnrin lórí obìnrin nìyẹn. Àfọwọ́ Ibn Abbas, Abdullahi Ibn Abbas, ó tún sọ̀rọ̀ kan. Ó ní ìtumọ̀ wa lirijali alayhinna daraja yẹn, ó ní ad-daraja isharatun ila haddi rijali ala husni al-ishrati wat-tawassu'i bin-nisa'i fil mali wal khuluq. Ay anna al-afdala yanbaghi an yatahamala ala nafsihi. Nínú Tafsir Qurtubi, ọmọ ẹgbà wáyé wá lọ́dọ̀ Ibn Abbas. Ibn Abbas sọ pé dárájà tọ́lọ́run bá sọ fún ọkùnrin lórí àwọn obìnrin bẹ̀yẹ, òun ni pé à ń fi ń ṣe àwọn ọkùnrin lójú kòkòrò láti pé kí wọ́n máa ṣe dáadáa sáwọn òbí wọn àti àwọn ìyàwó wọn. Kán dẹ̀ ṣègbà yìí fáwọn ìyàwó wọn tó máa bá gbà wọn náà láàyè, kán jẹ́ kí kíní yìí kó hàn lára àwọn ìyàwó wọn nípa owó ni o àti nípa ìwà. So ìtumọ̀ yẹn ni pé wọ́n ní ẹni tó bá jẹ́ ẹni tó lọ́lá, ó máa lè lámúmọ́ra púpọ̀ jù lórí ẹni tó lọ́lá lé lórí yẹn. So ìtumọ̀ yẹn ni pé dárájà tó náà bá ń sọ mẹ́yẹn, responsibility ni fáwọn ọkùnrin kán lè lámúmọ́ra lọ́pọ̀lọpọ̀ níbi àwọn nǹkan tí wọ́n bá ń rí tó kù díẹ̀ káàtó àbí tí ò tẹ́ wọn lọ́rùn lọ́dọ̀ àwọn ìyàwó wọn. Ọdún kò sí èméjì láàárín pé Ọlọ́run gbé ọlá fún ọkùnrin ju obìnrin lọ gẹ́gẹ́ bí àfàwà Abubakar ibn Arabi bó ṣe sọ. Àmọ́ gẹ́gẹ́ bá ṣe sọ pé àkọ́ńdà principle tí Islam bẹ́sì ìbáṣepọ̀ ọkọ àti ìyàwó lé lórí òun ni al-ma'ruf àti al-fadl, ní pé ká máa ṣe gbogbo táwọn ṣe pẹ̀lú wọn bil ma'ruf, pẹ̀lú dáadáa, òun ni kí a máa fi ṣe gbogbo àwọn nǹkan yẹn pẹ̀lú wọn. Àyìnbá tí a fa Ibn Kathir ìgbà tó ń túmọ̀ wa lirijali alayhinna daraja, wọ́n sọ pé wọ́n ní ayé fil fadilati fil khulqi wal manzilati wa ta'ati al-amr wal infaq wal qiyam bil masalih. Ó ní ìtumọ̀ daraja yẹn ni pé àwọn ọkùnrin wọ́n lọ́lá lórí àwọn obìnrin fil khuluq, nípa ìwà, wọ́n gbọ́dọ̀ dáadáa tọkùnrin gbọ́dọ̀ tó pọ̀ tí ó máa ṣe síyàwó ju tíyàwó ṣe sí lọ. And then daraja yẹn ni pé àwọn ìyàwó yẹn gbọ́dọ̀ máa tẹ̀lé àṣẹ wọn. And then ọkùnrin yóò máa náwó, Ó máa gbọ́ gbogbo bùkátà family. And then wọ́n ní wal qiyam bil masalih, gbogbo tí ó bá máa jẹ́ maslaha, tí ó máa jẹ́ àǹfààní family, ọkọ gbọ́dọ̀ máa mójútó. So ọkọ gbọ́dọ̀ máa mójútó. So lára dárájà tí Ọlọ́run fún ọkọ lórí ìyàwó nìyẹn. Àtàwà wò wá pé ìtumọ̀ walirrijali alayhinna daraja, báwọn afáàṣẹ túmọ̀ kìíní yẹn nìyẹn. Àwọn tó lè fa tí Islam fi gbé dárájà yẹn fún ọkọ, òun ni tábàlà wọnú Suratul Baqara bákan nígbà tó lọ sọ pé ar-rijalu qawwamuna 'ala an-nisaa bima faddala Allahu ba'dahum 'ala ba'd wa bima anfaqu min amwalihim. Ọlọ́run tó kàn gbọ́ láyẹn fáwọn ọkùnrin bẹ́ẹ̀ ni. And then nígbà tó lọ pé àwọn ọkùnrin yìí, àwọn náà máa ń ṣe wàhálà lórí family, àwọn náà máa náwó, àwọn náà máa lọ ṣiṣẹ́, wọ́n máa ṣe gbogbo ẹ̀. So lọ́lọ́run fi gbé ọlá yẹn fún wọn. Àti pé a rí pé mujtama ò lè wà tí àkójọpọ̀ àwọn èèyàn ò lè wà tó bá ti ń pé méjì pé mẹ́ta, kó wọ́n wá sẹ́nìkan tí ó máa darí society yẹn, tá a máa fi ọ̀rọ̀ sí lẹ́nu wípé ìwọ ni ó máa pàṣẹ. Tí ò bá síbẹ̀, nǹkan yẹn ò ní lọ bó ṣe yẹ kó lọ. Àfi káfẹ́ nìkan ṣe olórí. So Ọlọ́run dẹ̀ mú ọkọ ó fi ṣe olórí. Tàbá lè wo ìjẹ́ olórí ni responsibility ni masuliya ni tí yẹn gbọ́dọ̀ mójútó, tí yẹn gbọ́dọ̀ sí dáadáa, tí yẹn fi lè bá ìyọ́nú Ọlọ́run bá pàdé. Ní kókó àbí ní ṣókí, tí àyà yìí dálé lórí ni pé àṣepọ̀ tí wàá máa wà láàárín ọkọ àti ìyàwó ó gbọ́dọ̀ máa jẹ́ bil ma'ruf, bil ma'ruf. Kì í ṣe pé ṣe fún mi kí n ṣe fún ọ, òun ni àṣepọ̀ ọkọ àti ìyàwó gẹ́gẹ́ bí Islam ṣe gbé kalẹ̀. Àmọ́ tí gẹ́gẹ́ bí Islam ṣe gbé kalẹ̀ ni pé gbogbo tá a bá máa ṣe kó máa jẹ́ pé a máa ṣe pẹ̀lú dáadáa, a máa ṣe pẹ̀lú dáadáa láì expect bóyá return kankan. So àwọn ọkùnrin dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ lè lá, wọ́n gbọ́dọ̀ lámúmára jù ju àwọn obìnrin lọ gẹ́gẹ́ bí Islam ṣe gbé kalẹ̀. Eléyìí ni ètò Islam nípa bí a ṣe máa darí ìdílé mùsùlùmí. Kí Ọlọ́run kó fún gbogbo wa ní ìdílé aláyọ̀, ìdílé alálùbáríkà, kó dẹ̀ fi àlùbáríkà kó ṣe wá ní alálùbáríkà àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa, kó wá jẹ́ ká lè dúró dédé lórí ìlànà Islam. Pẹ̀lú ògo Ọlọ́run, a tún lórí ètò tó ń bọ̀, a tún máa tẹ̀síwájú nípa ìdílé Islam, báwo ló ṣe kí ìdílé mùsùlùmí rí nínú Islam. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.